I want to quickly ask you a question. Bọ̀bọ̀, jọ̀ọ́, ṣé mo fa Jíbìkẹ́ fún ẹ gẹ́gẹ́ bí aya láti máa fẹ́ra yín?
Ó ti mà.
Good. Jọ̀ọ́, nítorí èmi lè máa rántí pé mi ò fa Jíbìkẹ́ fún ẹ gẹ́gẹ́ bí aya, but jọ̀ọ́, ṣé mo fa ìwọ fún Jíbìkẹ́ kẹjọ máa fẹ́ra yín gẹ́gẹ́ bí ọkọ àti aya?
Ó ti mọ̀ mi.
Well, Fọláhànmí, àbí kí ló ti ń porúkọ ẹ̀?
Olúwa Fọlárànmí.
Olúwa Fọláhànmí.
Bẹ́ẹ̀.
Okay. I will appreciate if you stand on your feet. Now, after all, náà mi tiẹ̀ kókó ọ̀fà ẹni sí ìtòkọ̀ dédé wọlé ojókòó ni. So I appreciate if you get up and leave my house right away. Kí Olúwa tó Fọláhàn ẹ yẹn kó fọ̀nà hàn ẹ́ jáde kúrò nínú ilé mi. Bye. Kíni? Will you get out of my house now? Kí ló ṣe wọ́n?
Ẹ jọ̀ọ́, ẹ bá mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ Jíbìkẹ́, ẹ jọ̀ọ́.
Kí ni? Kí ló ṣe yín?
Ẹ má bínú mà, ẹ jọ̀ọ́.
Ṣé nítorí pé fífẹ́ yàwó lélẹ̀ wedded gang àwọn ta ni? No, come on now. We just get out. Just get out of my house. Like now, get out! Ṣé nígbà tó pa olórí mi lórí ni? Àbí òun ni gan? Ó máa tẹ́ o.